Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹ̀kọ́ tí ìrìnàjò ẹ̀ kúrú. Ọmọ 20, kò bá jẹ́ 26, kò bá jẹ́ 27, kò bá jẹ́ 21, still a young dude. Ẹ̀wọ̀n ẹ̀ pàdánù, ẹ̀ sọ̀rọ̀ ayé dáńgẹ́lì pàdánù. Wùmí ẹ ọmọ wùn yìí gbọ́dọ̀ ṣe DNA yẹn o. Cynthia máa lè gbọ́dọ̀ ṣe DNA yẹn ni. Wo bí tí o gbìyànjú yé mi ò yabẹ̀. DNA yẹn gbọ́dọ̀ ṣe kó máa wọ ní ìwò lẹ̀. Ó ṣe DNA, àfi kó má gbọ́mọ yẹn lọ school, àfi kó má gbé ẹ rí pé kò ní aró orúkọ aró rádìyẹ ni. Mo pè ní orúkọ kan lọ́dọ̀ Sister Tóyin Pẹpẹrẹpẹ lánàá. Mo ní helicopter mom. She's an helicopter mother, she understand? Obìnrin tó ń hover around ọmọ ẹ̀ nítorí aró orúkọ aró rádìyẹ. Can you imagine? Òun lọ tó ń gbọ́mọ lọ ní òun lọ ṣe, ìwọ nìkan ló ń gbọ́mọ, ìwọ nìkan ló ń dì má bẹ́ nítorí iṣẹ́ ibi tó ṣe. Ó ti mọ̀ kán máa múrun ọmọ yẹn, irun ẹnìkan náà kọ́ toothbrush ẹ̀ wà bẹ́ẹ̀ lóríṣiríṣi. Ọmọ àlè, helicopter mother sọnù, olórí burúkú, ọmọ ìka, ọ̀dájú. Gbogbo ẹnikẹ́ni náà tó dẹ̀ tó mú bàbá Mohbad, tó mú bàbá ìmọ́lẹ̀, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa fi bàbá yẹn run pákó lẹ́nu wọn, olórí burúkú ni gbogbo yín. Mo kó gbogbo yín pọ̀ àti adex olórí burúkú tó ń blush lọ́dọ̀ bọ̀bọ̀ oníbẹ̀ lẹ́nu yẹn. Kí nìyẹn ń jẹ́ tó ń pèrè ẹ̀ ní gíríngòrì? Olórí burúkú yẹn tí tó máa lọ́bẹ̀ tó máa lọ́ máa blush ló ọmọ tó tóbi lọ́mọ aláìlójútì láà ẹnu ẹ a máa lọ sọ́dọ̀ yẹn. Ìyẹn náà dàbí wọ́n ní somewhere in diaspora ló ń gbé. Are you for real? Bọ̀bọ̀ tó dàbí ẹni tó lack vitamins, ó lack vitamins. Abẹ́rẹ́ bẹ́nu ẹ ṣe ìbẹ́ tó wà lẹ́nu ẹ̀. Mo tún máa ń zoom picture, máa ní bọ̀bọ̀ yìí ṣe wá níbẹ̀ lẹ́nu báyìí. Ṣé kò sẹ́ni tó lè correct ẹ̀ bó ṣe máa lẹ́pọ̀ mọ́lẹ̀ sórí online 24/7? Ẹ fi bàbá Mohbad sílẹ̀. Tẹ́ bá dẹ̀ ní pé ọ̀rọ̀ yẹn bí yín nínú pé bàbá ń jáde, bàbá ń ṣe ẹ̀yìn ẹ̀ lọ́pọ̀ ọmọ yín, àbí ló bá tán, ẹ ló mọ́ yẹn lọ lù pa ká mọ bó ṣe rí. Èmi ò mọ onítàkùn fún gbẹ̀gbẹ́ ọmọ kọ́rọ̀ tèmi máa ọ̀rọ̀ tèmi máa yàtọ̀ sí gbogbo èèyàn. Èmi ò tẹ̀lé, mi ò mọ Andy ká tó bẹ̀rẹ̀ sí ní Andy. Àwọn tó ń bàbá yẹn tiẹ̀ wá sú mi. Kí ni bàbá oníbàbá rà lọ́wọ́ yín? Ẹ lọ́ mọ́mọ́ yín kẹ́ lọ pa náà. Ẹ olórí aṣọ yín, ẹ lọ mú kẹ́ lọ jọ mọ́lẹ̀ kóun náà kí wáyé náà má bá yín pariwo téèyàn náà bá máa dùn mẹ́yìn. Irú ayọ̀wò lẹ̀ kó àánú bàbá yẹn? Kí bàbá yẹn máa kọrin ní is therapy for him. Kí bàbá yẹn máa jáde kó máa lọ kọrin ní studio bàbá láti kó máa ṣe therapy ní fún bàbá. But it's a healing process for him. Stop adding more to the man problem. Àwọn olórí burúkú, àwọn aṣèrè àti oníjàkúzì sọnù, onírun jágajàga. Ọwọ́ lẹ́nìkan fọmọ bú òun. Èmi ò ní fọmọ bú ẹ torí èmi ò mọ secret ẹ behind that. Leave bàbá yẹn lọ́nà. Ẹ̀ olórí burúkú àtẹ̀yìntẹ̀ lọ́n blush lọ́dọ̀ ọmọdé tó bí lọ́mọ àti crunch queen sọnù àti ẹ̀mọ̀ pé gbogbo àwọn èèyàn ọ̀tá ni wọ́n. Gbogbo wọn fojú wọn bí ènìyàn, ṣùgbọ́n ẹranko ní gbogbo yín. Kí ni bàbá oníbàbá rà lọ́wọ́ yín? Nítorí ẹlẹ́dá group sọnù sílẹ̀ tí bàbá dẹ̀ ní òun ò fẹ́. Stop micromanaging him. Ẹ bá mọ̀ pọ́nrọ́ bàbá yẹn dùn ìta nírú ẹ̀rí, ẹ lọ mú lórí aṣọ yín náà, kẹlọ dúnbù ẹ, kẹlọ yán kàṣe, kẹ ẹ lọ́mọ bó ṣe lára náà. Leave that man. He can grieve anyhow he wanted to grieve. Gbogbo àwọn àtàdìdí táwọn bàbá lọ́wọ́, Ọlọ́run náà ló pè wá. Bàbá kọ́ ló wọlé wa wá pè wá nà. Ọlọ́run ló ọmọ Mohbad, ẹ̀mí Mohbad lọ́wọ́ ní gbogbo àtàfi dúró. No going back ni o. Ọmọ yẹn gbọ́dọ̀ rí justice lágbára Ọlọ́run, lágbára ẹni tó lọ́jọ́ ènìyàn, lágbára ẹni tó lọ́jọ́ gbogbo. Ọmọ yẹn gbọ́dọ̀ rí justice ni. Àwọn olórí burúkú bíi àwọn ìka, àwọn ọ̀dájú, ẹ̀kàn wa ẹ̀kàn àwọn tínú wọn ò dùn tán ńlá ṣúgà ẹ̀kàn wa mú gbogbo ẹ̀kàn ṣàfẹ́ ẹ̀kàn ṣàfẹ́ ẹ̀ notice me kẹ̀ṣẹ́ àjẹpẹ́ ilẹ̀ wà níwájú àwọn local champions all over the place. If that man alone, let the man do it the way he wanted to do it. Ẹ rò pé tí àwọn ẹ bá lówó lọ́wọ́ ni ó máa pe gbogbo àwa wọ̀nyí, gbogbo ọmọ àrí tiwa rò ní. Ẹ rò pé tìlú
Ẹ jẹ́ bá mi share, ẹ bá mi share lórí Facebook, ẹ bá mi share.
Tíjọba bá fún bàbá yìí ní justice àbá, kí ló dé? Ilé máa kígbe tán, máa sọ̀rọ̀ ẹ̀ délé máa ṣe show fún wọn. Àtọ́lé bukú tó fẹ́ kàn gbolẹ̀ 24/7 nínú gbogbo ẹ̀yàn ọkùnrin tẹ̀ ń ṣe show, òun nìkan ni mo rí tó fẹ́ kàn gbolẹ̀. Ẹkùn á ti gbóná lórí ilẹ̀ tó jókòó sí ń bẹ̀ tó máa ṣègbẹ́ lẹ́nu bíi tajá àbà. Gbogbo ẹ máa sọ̀rọ̀ bàbá, ẹ máa sọ̀rọ̀ bàbá. Àwọn olórí burúkú tó ń wá sọ̀dọ̀ bàbá láti àwọn bíi crunch queen sọnù, aláìlójútì.
Àwọn àgbàkọ̀ sọ́rí, àwọn ọ̀dájú, àwọn ìkà, àṣeyàn burúkú ní gbogbo yín. Nítorí bàbá ní òun fẹ́ irú help tẹ́fẹ́, irú àwọn help tó ní committee wọn fẹ́. Irú bá ṣe ṣe ní individual ẹ wà òkè tí gbogbo wa bá ṣe ṣe yìí. Ẹ̀bùn tẹ́ bá wo trend yìí sìn, gbogbo àwọn host ẹ, gbogbo yìí tẹ́ máa gbogbo máa come together. Láti gbàtà dé ti ṣe fundraising yẹn, lógún ti bá wọn. Láti gbà yẹn náà ti fẹ́ gbódómì, lógún ti bá wọn, torí wọn mọ̀ pé fundraising tá ṣe yẹn, challenge tá ṣe, wọn mọ̀ kó máa lọ bó ṣe lọ. Kí ló dé náà? Kí ló ń ṣe yín? Ẹ ṣíwèrè wo ní ẹ kórìí burúkú lọ́kẹ́ lọ́pọ̀ ọmọ tí yín náà kẹ́ mọ́ bó ṣe rí náà. Ah, inú kan máa ń bí mi ni. Ṣé ní wọn toxic page yẹn bàrà láti I don't go there o, mi ń lọ ọbẹ̀ láyé. Wọ́n sì máa ti pé wà toxic bá mò ń sá ni, mi ò lọ bẹ̀. Toxic people, miserable fellows all over the place, àwọn ọ̀dájú ìkà, àtobìnrin àtọkùnrin. Can you imagine? Ọ̀rọ̀ bàbá ìṣá ni, always on the negative side. Why? Take your own child and go kill him. Kẹ́ni ọmọ bó ṣe rí. Ẹ fi bàbá sílẹ̀ o. Ẹ jẹ́ kó grieve bá ṣe mọ̀ ọ́ ṣe. Tó bá jó iná lọ sí grieve ni, let him grieve.
Ọlá Glory, thank you. Thank you very much, Adufe.
You're welcome.
Ẹ ṣé gan. Thank you for your submission. Deborah, ṣó ti ready?
Thank you for the gift, guys. Thank you so much.
Ọlámídé.
Ẹ káàsán.
Yeah, máa sọ̀rọ̀ lọ. Tó bá ti sọ̀rọ̀ tán, kọ́lámídé sọ̀rọ̀. Mo ń bọ̀.
Mo kí gbogbo ilé o, mo kí gbogbo àwọn panelists, mo dẹ̀ kí gbogbo àwọn commentator pátápátá. Kí ni update tí wọ́n mú dé ní court lẹ́nu? Ṣé wọ́n gbé ọ̀kan lọ sí court láti gbọ́ ní inquest lẹ́nu?
Ẹ wọ́n ti adjourn ẹ sí on the 16th of this month, so we said that earlier.
Ok, kò sí èèyàn kankan tán gbé wá sí court láti gbọ́ tẹnu?
Yeah, wọ́n lọ arrange bọ́n ṣe máa gbá àwọn èèyàn wá, so and the arrangement has been made.
Ok, ẹ ṣe rí ẹ message tèmi á kàn ní fọ́ndì ni pé, because message tí mo gbọ́ yìí, ó mo wà so disappointed. Nǹkan tèmi á kàn sọ fún wọn ni pé, because before ma ẹ ní ẹ I don't know how to put it, wípé olúkálukú ló wá sínú justice yìí fúnra ẹ̀. Bọ̀dọ́ láti tẹ́ ẹ bá mọ̀gbà tí a bẹ̀rẹ̀ justice for Timothy, ẹ̀rí bẹ́ẹ̀ yẹn ṣe pọ̀ tó, ẹ̀rí pé ǹgbà tó yá, olúkálukú rẹ̀wẹ̀sì pé a lè rí justice, a lè rí justice. Ẹ̀rí pé ǹgbà tá a máa gba justice, kò sóye èèyàn tó kù lórí platform yìí nígbà tí Ọlọ́run máa fún wa ní justice yẹn. Ṣé rí, tí a bá débì kan lórí justice yìí, tá a bá rí i pé bóyá pé ó ti ń pé àwọn nǹkan tó ń ṣe ń bẹ̀ wípé a ti ń wà confused, àbá kan step down instead èyí tá a máa fi wá domi tútù sí ọkàn èèyàn míì láti pé kí èèyàn míì wá rẹ̀wẹ̀sì, because irú nǹkan tí Andy sọ yẹn nísìn, tí èèyàn míì bá gbọ́rú irú ọ̀rọ̀ yẹn, ọkàn ẹ̀ á rẹ̀wẹ̀sì, pé ọkàn ẹ̀ máa rẹ̀wẹ̀sì, because pẹ̀lú gbogbo àwọn nǹkan tí wọ́n ń sọ pé kìíní ọba tiẹ̀ sì ní sùúrù kan sì jẹ́ kí kò sí iye bí at least orí bíbá iná ní gbogbo wa ṣàwà nígbà tí tá a fi mọ́ra níbi last week kọ́ ìbọ̀dà láti àbí wípé àárín kọ̀ọ̀kan ẹ̀gbẹ́ ní ti something like that bẹ́ẹ̀ yẹn. So sùúrù náà ni. At least ẹni nísìsiyìí tán sọ pé irú ọjọ́ tí Andy give submission yẹn sì, bóyá mo mọ̀ pé òun kò lè ṣe bí èní. Ọba at least wọ́n sì sọ pé inquest, wọ́n mọ̀ pé inquest sì jẹ́ èní. Ọba tiẹ̀ sì ní sùúrù kan tiẹ̀ sì máa wò ó, kán sì máa wò náà, kán tiẹ̀ sì máa wo ibi tí ọ̀rọ̀ ìfẹ́ end sí, nísàlẹ̀ tí wọ́n fi máa tún domi tútù sí ọkàn èèyàn míì, nísàlẹ̀ tí wọ́n fi do tí wọ́n tún máa domi tútù sí ọkàn. At least pẹ̀lú gbogbo ipá tí wọ́n ti ẹ̀, pẹ̀lú gbogbo effort tí wọ́n ti put nínú justice for Mohbad yìí, tó bá rí i pé bóyá pé tó bá tiẹ̀ wá jẹ́ pé bóyá pé nǹkan kan ń wà lọ́kàn wọn tàbí pé àwọn nǹkan kan ń hàn sí wọn, pé bóyá àwọn kankan pé bóyá, because èmi gan fúnra mi bí ẹnìkan, àwọn tí a sì ń fojú wò pé àwọn ẹni tí àti ẹ̀ tí àwọn ẹni tá a believe, ibi tá a ti ẹ̀ fojú sí báyìí ọ̀nà ò tí ì gbàbẹ̀, ibi tá a fojú sí báyìí ọ̀nà ò tí ì gbàbẹ̀, àwọn tá a believe wípé àwọn gbogbo ló ń fún àwọn white ní information nígbà tó yá, èmi ṣàmọ̀ pé lágbára Ọlọ́run, tó bá pẹ́ tó bá yá, mọ̀ pé very soon àṣírí wọn á tú sí gbangba, tí àwa náà máa wò pé yẹn kò lè possible, kò lè possible, kò lè possible, kò lè ṣe oṣooríṣà ṣoríṣà. So nǹkan tí mo kàn fẹ́ kí Andy mọ kankan ni, Wípé pẹ̀lú tó bá sọ pé ẹni tó fẹ́ da justice rú, ṣé mọ̀ pé ọ̀rọ̀ tí Andy sọ yẹn, ọ̀rọ̀ tí Andy sọ ìbí ìgbà tó jẹ́ pé ọ̀rọ̀ tó fi da justice rú, òun lọ̀rọ̀ tí wọ́n sọ yẹn. Tó bá rí pé bóyá pé wọ́n ti rẹ̀wẹ̀sì pé àwọn kan pé nǹkan tún bí lóòótọ́ kò sí gbogbo àná láwọn pé ọ̀rọ̀ àwọn pé ọ̀rọ̀ tí ọ̀rọ̀ àti ọ̀rọ̀ àwọn legal team àbí nǹkan bẹ́ẹ̀ pé kò fàṣì, àwọn kan wà tó yẹ kán position, àwọn kan wà bọ̀ tó yẹ ká ṣiṣẹ́ sùúrù. Kò yẹ ká ti máa conclude bẹ́ẹ̀ yẹn ní kíákíá, ká ti ṣe ká ṣe kíákíá, ká ti máa conclude. At least àti ẹ̀ṣì ní sùúrù kó máa di pé ọwọ́ ara wa, nǹkan tá a fọwọ́ ara wa ṣe, pàtó fẹ́ máa fọwọ́ ara wa yí, pàtó fẹ́ máa fọwọ́ ara wa yí bàjẹ́. Bíbélì dẹ̀ sọ pé oníbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́ o. Ó lẹ́ni tó bá forí sí, ó ní ẹni tó bá forí sí títí dé òpin, ó lóun là ń gbàlà, ó lóun là ń gbàlà. Oníbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́, ó lẹ́ni tó bá forí sí títí dé òpin là ó gbàlà. Kì í ṣe ẹni tó bá bẹ̀rẹ̀ justice bí òṣà àwọn tó bá parí ẹ̀. So no matter nǹkan tí àwọn àṣírí tó bá tiẹ̀ wá likely pé bóyá pé àwọn kankan tiẹ̀ wà tó ti ń clear sí wọn, wọ́n tiẹ̀ sì máa wo ibi tí ó fẹ́ land sí náà, wọ́n sì máa wo ibi tí ọ̀rọ̀ ń lọ. Tí gbogbo ẹ̀ bá wá yọjú síta, wọ́n sọ pé ṣé àwọn sábà wọn sọ èyí tí wọ́n fi wá, èyí tó fi wá jẹ́ pé tí wọ́n fi wá máa ṣe bí wọ́n pé wọ́n máa bá ṣe wọn tàbí kí wọ́n máa sọ àwọn ọ̀rọ̀ tó jẹ́ pé tó fi máa bí ìgbà tó jẹ́ pé wọ́n fẹ́ máa da omi àlàáfíà justice rí, ìgbà tó jẹ́ pé wọ́n fẹ́ máa ba justice yẹn jẹ́. Kò yẹ kó rí bẹ́ẹ̀. As gẹ́gẹ́ bí àgbàlagbà tí wọ́n jẹ́, kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá àti rárá. Ikọ́ tí mo sọ pé ni pé kí ni iṣẹ́ àyàmí ló lòún jẹ́ pé bó ṣe wà yẹn, tó bá yẹ pé bó kò ṣe sọ pé òun ò ṣe justice mọ́ yẹn, kó má lọ máa advice àwọn èèyàn kiri, kó má lọ máa sọ kiri pé kíní kankan kò kọ̀ọ̀kan mí bọ̀. Tó o bá ti ṣe, kò sí anybody tí wọ́n pè wá sínú justice. Ó kàn wò wá tá volunteer ara wa ni akọ̀wé pé nǹkan tó ṣẹlẹ̀ kò yẹ kó máa lọ bẹ́ẹ̀. Tí wọ́n tá bá ti wá rí pé àti àtètè get result, tá a bá ti wá rí pé àtètè get result, tá a rí pé àyíká nǹkan tá a ń béèrè fún pé ó ṣe ń pẹ́ jù, pé àwọn people nǹkan tá a expect kí wọ́n ṣe, wọ́n ṣe, á sì ní sùúrù náà. Bó ṣe pé tí tá bá tiẹ̀ wò pé a lè gun panelist àbá lè comment, at least á tiẹ̀ wà á kàn lè jẹ́ silence watcher, ká ṣáà máa wo ibi tí ọ̀rọ̀ yẹn fẹ́ land sí. So ọ̀rọ̀ tí Andy sọ yẹn, mi ò expect ẹ̀kún sọ rárá àti rárá. Mo really disappoint pẹ̀lú ọ̀rọ̀. I'm so much disappointment, I'm so much disappointed pẹ̀lú ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn. Kò yẹ kó wọ́n sọ bẹ́ẹ̀ rárá àti rárá. Wọ́n fẹ́ bomi tútù sínú ọkàn àwọn tí wọ́n ṣe ní hope ni. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n ti ṣiṣẹ́ takuntakun lórí justice, wọ́n ti fọmi ara wọn ṣiṣẹ́, wọ́n ti fi ẹ̀jẹ̀ ara wọn, wọ́n ti lo ẹ̀jẹ̀ ara wọn, wọ́n ti lo gbogbo strength wọn lórí justice. Mo gbọ́ gbogbo ipa tí wọ́n kó lórí justice yìí náà. So kò yẹ kó wá dì sí kó wá jẹ́ pé àwọn náà fẹ́ máa sọ pé bóyá wọ́n fẹ́ da justice rú. Tẹ́ ẹ bá wọ pé àwọn kan ṣe kíní kan tó hàn sí ẹyẹ, ṣiṣẹ́ sùúrù. Kò sí ẹni tọ́lọ́ bá sọ pé òun máa faṣọ, tọ́lọ́ bá sọ pé òun pàtì kó ti tó láti faṣọ àṣírí èèyàn kan ya, wípé kò sí aṣọ àṣírí fún ẹni náà mọ́, kò sí bẹ́ẹ̀ ni yẹn ṣe máa gbé gbà náà. Ṣèbí gbàtọ́ lọ sọ pé àṣírí tó láti faṣọ, pé àsìkò tó láti faṣọ àṣírí Wùmí ya, Ọlọ́run fàyà, ogun ọ̀run fàyà, ó fàyà látọ̀run wá ni. Tó tí ò dẹ̀ sí gbogbo nǹkan tó bò Wùmí kan lè wọlé ń bo ni. Aṣọ àṣírí Wùmí ti fàyà tipẹ́tipẹ́, ó kàn wọlé ń bo ni. Ẹ̀wù gbogbo ṣé bí wọ́n ṣe, ṣé bí Sam Larry ń gbà yẹn, ṣé ipò bí àwọn èèyàn ṣe lè máa hail ẹ̀ tẹ́lẹ̀, ṣé bí wọ́n ṣe lè máa, ṣé bẹ́ẹ̀ ni wọ́n tún ṣe lè máa hail ẹ̀ báyìí nígbà tí ọ̀rọ̀ ikú Mohbad dé? Ṣé Ìyábọ̀ Òjó, bí wọ́n ṣe báwọn èèyàn ṣe rí Ìyábọ̀ Òjó bí èèyàn gidi tẹ́lẹ̀, ṣé bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe rí báyìí? Irọ́. Ìgbà tí Ọlọ́run sọ pé òun dé, gbogbo ìgbà tí Ìyábọ̀ Òjó fi ń ṣe ọ̀rọ̀ tí bàbá Ìjẹ̀ṣà ń gbà yẹn, táwọn èèyàn support ẹ̀, tó ń sọ pé àìpé èèyàn gidi ni, wípé àwọn wípé ìyá, wípé obìnrin rere ni, wípé abiyamọ gidi ni. Ìgbà tó tó àkókò tọ́lọ́ Ọlọ́run fẹ́ tó àṣírí kọ̀ọ̀kan ẹ̀, tọ́lọ́ Ọlọ́run fẹ́ faṣọ àṣírí ẹ̀yà, ṣọ́lọ́run fàyà ni? Ọlọ́run fàyà náà. Tí Ọlọ́run fàyà, kò síbi tí Ìyábọ̀ Òjó ti lè máa sọ̀rọ̀ nísìn. Tí Ìyábọ̀ Òjó tó bá sọ, tí àwọn èèyàn bí bóyá tí àwọn èèyàn bíi 50 bá ń gbọ́, irú àwọn bíi 15 ló lè máa support ẹ̀, àwọn 35 wá ti padà lẹ́yìn ẹ̀. Tó tọ́lọ́ bá sọ pé àkókò tó láti faṣọ àṣírí yẹn kan ya, wípé àkókò ti tó, mo fẹ́ faṣọ àṣírí yẹn ya, wípé aṣọ àṣírí yẹn tí mo fi bù ẹ́ kò lè bù ẹ́ mọ́, kò sí bọ́nítọ̀ òun ṣe lè ṣe, kò sí bọ́nítọ̀ òun ṣe lè ṣe. Èèyàn kan tó dẹ̀ pé wọlé tó sọ pé £1 ní Andy fi sí inú kínní, wọ́n lọ check ẹ̀. Nǹkan tá a bá ti ní evidence, ẹ má jẹ́ ká máa sọ. Nǹkan tá a bá ti ní evidence ẹ má jẹ́ ká máa sọ. Mo forúkọ Ọlọ́run bẹ̀ wá, torí ara ọ̀rọ̀ kan tó ń gbé wá sí bíbá yìí nìkan bí ọ̀sẹ̀ kẹta àbọ̀sẹ̀ kẹrin, at the end of the day, ta ní pé ẹnìyẹn irọ́ ló wá pa. Ẹjọ́ akọ̀bẹ̀ yìí, nǹkan tí ẹ bá ti ní evidence ẹ má máa sọ, torí mo rí pé àwọn èèyàn náà ti kọ́ pé à ó ní £1, ẹ kò àti sure. Tó bá dẹ̀ fi síbẹ̀ gan, tó bá dẹ̀ fi síbẹ̀ kò kàn wá. Ó wù ú, Owó síbẹ̀, ó dẹ̀ wù ló fi £1, ó dẹ̀ wù ló fi £1 síbẹ̀. But nǹkan tó kàn wá ni pé tí ò bá ti ṣe justice mọ́, kí wọ́n má bà justice jẹ́, kí wọ́n ra step down, kó máa wo ibi tí justice fẹ́ lead sí. Submission tèmi nìyẹn o.
Ẹ káàsán gbogbo ilé. Thank you so much. Mama Dufe, Mama Debbie, thank you so much. I want to clarify that £1 with evidence. Níjọ́ yẹn, nígbà tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ GoFundMe, UK ni mo wà tẹ́lẹ̀, so mo wà Naija báyìí. So níjọ́ yẹn, mo wá ní Andy, èmi àti Andy sọ̀rọ̀, mo ní wọ́n ní ká pé ká fọwọ́ sí GoFundMe. Is it truly GoFundMe for justice for Mohbad? Ó dẹ̀ ní yes. Ó ní, "Lámìdé, let me test run it. I will put £1." Mo fi ẹ̀rí, mo fi gbogbo nǹkan tí mo ní láyé mi, mo fi búra fún yín. He put £1 in it and he called me back. He said, "Lamide, is confirmed." Then I said, "Can I do it from Nigeria or kí n lo Nigerian account?" Ibi tí £1 yẹn ti wọlé nìyẹn. Andy ò fi £1 síbẹ̀. £1 yẹn was a test drive. I am repeating it. Ask Gorexi.
Ṣó fowó mi?
Nǹkan tó mi ò gbèjà anybody. I'm for justice for Mohbad.
Ṣó fowó mi?
Nobody can change my mind.
Ṣó fowó mi síbẹ̀?
Sir?
Ṣó fowó mi síbẹ̀?
Andy ò lo, ẹ máa gbọ́ sá, Andy ò lo, I don't know whether ó fowó mi síbẹ̀. Andy never used GoFundMe. Access ni Andy ń lò. Mi ò gbèjà Andy pẹ̀lú nǹkan tó sọ. Àwọn èèyàn míì máa pè mí láti UK pé wọ́n fẹ́ fún bàbá lówó, wọn ò fẹ́ gbé sórí kí ló ń pe orúkọ ẹ̀, GoFundMe. Andy máa direct wọn sí mi, màá ní, "Okay, owó yìí, báwo ló ṣe jẹ́? How far are you on justice for Mohbad?" Ẹni á dẹ̀ ní, "Yes, I want to be anonymous." Màá ní, "Okay, anonymous." Màá wá send owó yẹn sí bàbá with receipt, confirmation, àti Gorexi àti Andy ni ó mọ gbogbo transaction yẹn, because mo sọ pé table ṣe máa fọ́njọ́ kan, but not now.
Bonjour. Kẹ́mi.
So when they now came up with this £1, ìyẹn ni mo fẹ́ fi clarify pé no, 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 no. Èmi àti Andy la jọ ń sọ̀rọ̀ lórí £1. Ó fi test drive pé whether it is real or not. That is where I want to confirm that bit. Ṣọ́rọ̀ mi yé yín?
All right.
So ẹ jọ, ẹ jẹ́ kí £1 yẹn lórí Andy, ẹ lè bá Andy wí fún ọ̀rọ̀ tó sọ, because me too, I'm in shock right now and I don't want to really go into full details because man sọ pé
Báwo ni Andy ṣe máa sọ fún wa pé àwa ti lulẹ̀, à ń wọ́nà àbáyọ ni?
Ah, Bọ́dá Láti ṣẹ́rí ti Andy yẹn, it's just because he's not here. Mo máa ń bèrè lọ́wọ́ Andy.
Mo ń wò ó.
Andy, there are some things you are saying, you are not supposed to be saying this because you've come a long way, a long way in this justice for Mohbad.
Báwo ló ṣe máa fọwọ́ ara ẹ̀ kọ́lé tó dẹ̀ tún máa fọwọ́ ara ẹ̀ bàjẹ́?
Ẹ jẹ́ ká wò ṣẹ́rí justice for Mohbad yìí, ẹ̀mí ni o, iṣẹ́ mi ni o, ogun ni o, a ní borí ogun o. Sọ̀rọ̀ mi yé yín?
A ní borí ogun, a máa borí ogun o, àwa máa borí ogun o, A máa borí ogun o.
Àwa máa borí o.
Òun náà ni mò ń sọ sẹ́, òun mò ń sọ.
Ẹ náà ní borí ogun.
Kemka can testify.
It's a slip of tongue. Máa Ọlámídé, Ọlámídé, ẹni slip of tongue, a dẹ̀ ń correct yín, à ń correct yín. Ẹ ó yẹ kẹ́ gba ẹ dá àdúrà yẹn padà, ẹ ní a máa borí ogun.
A máa borí ogun lórúkọ Jésù, a máa borí ogun, a máa borí ogun lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run ìmọ́lẹ̀, lágbára Ọlọ́run Mohbad, a máa borí ẹ̀, wọn ò lè borí wa, no way. And then number two, DNA is a must. DNA is very important, it's for emotive. Then gbogbo ẹ̀yin tẹ́ ń bú bàbá Mohbad, mo tọrọ irú ẹ̀ fún yín. Kì í ṣe ẹ̀yin tẹ́ wà lórí platform yìí o, mo tọrọ irú ẹ̀, àkọ́bí yín àbí àgbígbẹ̀yìn kọ́nà ń gbà káwá wo bẹ́ẹ̀ ṣe máa ṣe.
Exactly o.
Torí pé kí ni, ó yẹ kí a ní ìtara abiyamọ, ìtara abiyamọ ló mú everybody tá fi dìde. Whether you put £1, you put ₦1, whatever you put, tí Ọlọ́run ò bá pè é sọ̀rọ̀ justice, o ò lè tẹ́rí sí i. So ẹ̀yin host tẹ̀dẹ̀ ń ṣe nítòótọ́ àti ní òdodo, Olúwa máa wà pẹ̀lú yín, Olúwa máa gbé yín ró.
Ìwọ̀nba kan tí mo fẹ́ sọ nìyẹn. Thank you very much, sir.
Thank you. Thank you very much. Ṣé Mummy J Baby ti sọ̀rọ̀?
Ó ti sọ̀rọ̀.
All right. Our corner.
Ẹ káàsán gbogbo ilé.
Ẹ̀ ń gbá mo dẹ̀ gbọ́ àní borí ogun.
Àwọn borí ogun for sure. Ah, nǹkan tí mo kàn rí sọ sí ọ̀rọ̀ yìí ni wípé it's obvious pé ara èèyàn wa, ara wa náà láti máa rí ọ̀tá, ara wa náà láti máa rẹ́ni tá a tàyàn síta.
Ṣé dandan Yorùbá gbọ́dọ̀ ṣe wà bẹ́ẹ̀ ni?
So
Ẹ wo bí ibi tí mo tún ti bẹ̀rù bò, ẹ mọ nǹkan tó trigger mi lánàá. Màá jẹ́wọ́ fún yín, ẹ má bínú, àwa corner.
Yes, sir.
Mo gbọ́ ti Oríyọmí. Nígbà tí mo gbọ́ pé Oríyọmí ló wà behind Àgbàlá Gabriel, ló lọ hand over Muideen fún àwọn tó ń bá Àgbàlá Gabriel ìjọ yẹn, mo gbọ́ ọ̀rọ̀ yẹn, mo dẹ̀ fọ́, mo dẹ̀ bẹ̀rù Yorùbá ládùúrú bí Oríyọmí bóríyọmí ṣe ṣe pẹ̀lú Àgbàlá Gabriel, bóríyọmí ṣe romance Àgbàlá Gabriel, tó ṣe bí ẹni fẹ́ ràn lọ́wọ́, àṣọ fẹ́ jù sí ẹnu tírélà ni.
Bẹ́ẹ̀ni, ó tà ní.
Àṣọríyọmí fẹ́ jù sẹ́nu tírélà ni. Ó dẹ̀ mú Àgbàlá Gabriel behind camera, ó dẹ̀ ń ṣe bí Fálànà ṣe ń ṣe wáyìí, bẹ́ẹ̀ ni Àgbàlá ni Oríyọmí náà dẹ̀ ṣe ń ṣe Àgbàlá Gabriel. Ó dẹ̀ ń ṣe, ó tún gbà á.
Wọ́n náà wọn rò pé òótọ́ ni o.
Ẹ
It is true. It is true. It is true.
Ṣé tún ti rí? Ṣé tún ti rí?
It is true. Ó true dáadáa. Ẹ má jẹ́ ká máa ṣe sọ kìíní. It is very true. I have the video. Wọ́n pe ìyàwó Muyideen wọlé sórí show yẹn. Ìyàwó Muyideen sọ pé nígbà tí wọ́n dé police station ní ẹ ẹ tí Ẹlẹ́yẹlé ń Bàdàn, ipe wọ́n wá pe Muyideen pé kí Muyideen máa bọ̀ wá sí station. Àwọn ọlọ́pàá pé ó ní wọ́n ní kò ń pé òun wá pé. So ọlọ́pàá wá gba fóònù lọ́rùn, wá bá sọ̀rọ̀. Ìyàwó Muyideen wá ní pé Muyideen wá sọ pé wá sọ fún ọlọ́pàá yìí pé kó bá Oríyọmí Hamzat sọ̀rọ̀ kóun tó wá, pé kó wọ́n kọ́ sọ fún Oríyọmí náà pé kó gba àṣẹ lọ́wọ́ Oríyọmí. Imagine that. Ìmọ̀ ọ̀kọ́ tí Àgbàlá Gabriel ni ìmọ̀ ọ̀kọ́ tó gbà lọ́wọ́ Oríyọmí.
Waterloo, don't say Oriyomi can never do that. He did it. I'm a fan of Oriyomi. I'm a fan of his. I respect him a lot. I respect Oriyomi a lot. Mo máa ń fún respect ẹ̀ gan. Nígbà tí iṣẹ́ ti dà wá papọ̀ yẹn, ó jẹ́ kí n fall in love pẹ̀lú ẹ̀. Bẹ́ẹ̀ nígbà tí mo gbọ́ eléyìí, I was shocked. I was down. Mi ò mọ bí n ṣe lè ṣe irú show yẹn láyé mi.
Uncle àti Ẹ̀jẹ̀ má bínú.
Ma.
Oríyọmí ṣe bẹ̀ ṣe sọ, àwọn fans ẹ̀gọ́ abroad, wọ́n withdraw kò lẹ́yìn ẹ̀.
Ah, mi ò lè mi ò.
Àbòsí ló ṣe tó wá lọ ṣe ṣó wá ṣépè níjọ́ yẹn. Wọ́n ṣe ó dẹ̀ ti ṣe fún Yorùbá Nation náà rí jọ̀kọ̀.
Ẹ hold on, ẹ hold on, ẹ hold on, ẹ̀gbọ́n kúlẹ̀, hold on. Ok, ẹ hold on ma. Ok, mummy, ẹ mummy ti hold on fún yín, ó yẹ sáré sọ̀rọ̀.
Ẹ láti ní ẹni tó bá ní pé Oríyọmí ò mọ̀ pé kò mọ tó ń sọ, from beginning to the end, Oríyọmí mọ stage yẹn. Màá jẹ́ fáwọn yẹn ní example mẹ́ta kan, ẹ jẹ́ kí n fáwọn ìsàlàyé dáadáa.
Ẹ máa sọ̀rọ̀ lọ.
Kí wọ́n lọ go through example yẹn, gbogbo káwọn yẹn máa gbọ́ mi. First one, nígbà tí orí àgbáyé tó kọ́ ibi tó kọ́kọ́ ní pọ́nlẹ̀ Oríyọmí ìgbà tó pé wọ́n yẹn wà transparent, tó bá láwọn fẹ́ gba 1 million fún yẹn, tó bá gbé yẹn jáde lẹ́ni, tó bá gba owó yẹn, tó bá kó dé 500,000 bí ọ̀kan kan, tó bá sọ̀, tó bá jọ́ kejì, ó máa update sórí kílẹ̀ pé owó yẹn ti di 2 million. Tó bá di jọ́ tó máa update pé owó yẹn ti di 4 million. Ìgbà tó ń ṣe kinní yẹn, Oríyọmí jáde, ó wà ní Mẹ́ka gbà yẹn, ó lọ Mẹ́ka, ó bẹ̀rẹ̀ sọ pé gbogbo nǹkan kọ́ lè yàn máa ṣe kinní, ó pa owó yẹn. Ìgbà náà ṣáìlì fún abáwí wọn, àwọn yẹn pè é, àwọn fans ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí comment, ó bí fún yẹn dáa. Àwọn tó bá lọ́wọ́ tí wọ́n ti kọ́ tẹ̀sọ́wọ́ ìpè tí ẹ bá ní kinní kan, tí ẹ bá gba 100,000 bí nǹkan ìgbẹ́gbẹ́gbẹ́ kéèyàn fún yẹn, tó bá gbà ju iye tó yẹ kó fẹ́ yẹn lọ, èèyàn máa fẹ́ tó ní owó yẹn níye tó yẹ kó fún ìyókù èèyàn tó dùn fáwọn nǹkan míì. Gbogbo nǹkan kọ́ lè yàn gbé wá síta because wípé òun bẹ́ẹ̀ ti expose o, ibi tó ti make owó, òun wà transparent. Ó mọ̀ dẹ́ lọ gbé sóòtú tó yọ tó pọ̀ fẹ́ gba ó fẹ́ nìkan lórí program ìwà ní tó wá padà sọ pé iye báyìí ó ti tó, iye báyìí ló dín ìjọ kejì. Oríyọmí ò ṣe ní ìyẹn ní èkejì.
Case ìgbà tí Saheed bá wá jẹrẹ́tọ̀ fún ọkọ yẹn, Oríyọmí jáde again, ó sọ̀rọ̀. Saheed sọ wá pé gbà yẹn pé kó má sì tọ́ba kó bọ́lẹ̀ bẹ́ẹ̀ ló fún àtẹ̀tánú. Ìgbà tó wà Mẹ́ka lọ́dọ̀ àwọn ọmọọṣẹ́ ń pè náà tó gbé yẹn pé ẹgbàá ni àwọn ìlú yẹn gbọ́ àwọn tó máa ń ya lọ sọ́dọ̀ wọn ti ń ya lọ sọ́dọ̀ gbẹ gbogbo òun ló bá ṣe. Lẹ́yìn ìgbà tó gbogbo case ẹsẹ̀ lẹ̀ tán, everything die down. Lágbà tágbà yẹn ti wà ní Ìbàdàn tó ti wà níbẹ̀ yẹn, Oríyọmí ò dórí ilẹ̀ yẹn rí for once, kò lọ kiri, kò lọ bẹ̀rẹ̀. Àgbàlá tẹ́lẹ̀ ti lọ sọ́dọ̀ ẹ̀ lẹ́ẹ̀kan rí. Wọ́n pé láti kì í sí ìfẹ́ ẹ̀sẹ̀, ó ti lọ bẹ̀ lẹ́ẹ̀kan rí. So now, ìgbà tó wọ́n gbé wá ṣẹlẹ̀, tó lọ stage ní kíní yẹn, ó ló ti rí, ó fẹ́ràn sọ́kò tí rí bọ̀bọ̀ ẹ̀rọ wà ní kókè táwọn máa lọ, ó pé Àgbàlá Gabriel kò sẹ́nìtì.
Bọ̀dá Kúnlé o, ìyẹn mì, Bọ̀dá Kúnlé o, ìyẹn mì pé látijọ́ ọjọ́ ìtí bọ̀bọ̀ yẹn ti ń ṣe fundraising yẹn, wọ́n ti ń lara bọ̀bọ̀ yẹn ti pẹ́.
Ó ti rí bí àsọwọ́gbọ̀wò, ó ti rí àṣẹ tó ẹni ó fi kó tó láti bó ṣe mẹ́kọ̀ owó òpó tó kó wà transparent. Ó dẹ̀ pé lẹ́yìn ìdíbàjẹ́ ẹni sí o, ó yọ pé ó yọ mí, ó yọ gbogbo yẹn pariwo, gbogbo yẹn pariwo, àgbáyé náà pariwo jù ní ìsinmi báyìí. Rìpọ́ọ̀tì ní radio station kò bẹ́ẹ̀ lórí kíní yẹn jùmọ̀. Àgbàlá Gabriel ló ṣe gbogbo kíní yẹn, ó ti rí àsọwọ́gbọ̀wò fún un wípé bọ̀bọ̀ ọ̀nà jẹun gbogbo tó bá bìjẹ́ náà ló wá. Ó kẹ́ wá gbé kámẹ́rà ibi tó dé ní láti ọ̀pẹ́ ti jọ wà báyìí náà. Ìjọ tó bá ní case pẹ̀lú ọmọ tó wà lóde ìgbó wa wá wúlò gbà tó gbé case mú ìdí ìgbà ó gbé òsàn kan pẹ̀ gbà tó ń gbàjọba tó gba fọmọ yẹn, òsàn kan pẹ̀ òsàn ẹnìtì. Ó wá tó bá wá dé ní problem, ó wá lọ set camera níbẹ̀, ó wá lọ síbẹ̀, ó lọ set camera, ó gbé program ẹ lọ́bẹ̀ ní fort force àti òdebẹ̀ o, ó lọ síbẹ̀. Ẹ wá wọn tí mo sọ̀rọ̀ pé wọ́n mọ̀ pẹ̀ dáadáa. Ẹ wá gbọ́ mi o. The same day níjọ́ ẹ̀ nígbà tó jọ sọ̀rọ̀ tán, tó ní fọ̀bọ̀ yẹn kókó ìṣ kámẹ́rà tó so fídíò táwọn yẹn rí lórí péjì yẹn. Ìgbà tó mọ ẹgbẹ́ nípa tó rẹ̀ tó ń tó wà lọ́dún kó bẹ́ẹ̀ pé ó fẹ́ yẹ̀yẹ̀ pé bóyá kò níwèé ilẹ̀, bóyá kò fún níwèé ilẹ̀ yìí tó ní jẹ́ kó mọ̀ ẹ̀sùn pé kò níwèé ilẹ̀, bóyá wọn ò fún níwèé ilẹ̀, ó ti tó jọ ẹ̀fọ́ mọ́ ẹ. Ìgbà tó pé gbèwèé ilẹ̀ jáde, ó wà sọ ẹ lọ fún ẹ lọ fídíò ẹ ó bẹ̀rẹ̀ sí ìyẹ̀wò wà sọ, ó yẹ ọgbẹ̀wò dáadáa. Ó wá ní kí Muyideen sáì, Muyideen sáì. Ìgbà tó ní Muyideen tí ìyàwó Muyideen fẹ́ sáì, Muyideen gbà lọ́kọ̀ ní kó sáì. Ó wá ní kó yọ mímọ́ sáì. Àgbàlagbé bá sọ pé kó yọ mímọ́ sáì. Ọwọ́ wọn tí ìyàwó fẹ́ sáì, tí Muyideen ní kó sáì, tó sọ pé wáyé tó ní kíyàwó ẹ̀ sáì, tó jẹ́ kó sáì. Wọ́n wá fẹ́ máa lọ, ìyàwó lò Muyideen wá lò ti lọ wá, ìyàwó ní kó wá ní kíyàwó tẹ́lẹ̀ o. Ìyàwó wá ní kọ́mọ̀ lórí kọ́mọ̀ bẹ́ẹ̀. Ìwọ ló yẹ wá sọ fún ìyàwó bẹ́ẹ̀ ní the same day ǹjẹ́ náà pé wáyé tó fẹ́ tẹ̀lé ṣe wọ́pọ̀ ẹ̀ ní kílé tó tẹ̀lé. Wáyé tó wò sọ fún pé ẹbí ìyàwó ẹ̀ ní kílé tó kó sáì. Wọ́n ní kó fẹ́ máa lọ, ìyẹn ní kó wọ́n lọ kọ́mọ̀ bẹ́ẹ̀ ni wọ́n sọ pé wáyé tó tẹ̀lé. Ebi wọn kọ ẹni ibi tọ́kọ yẹn máa ń lọ ìyẹn wọn lọ. Wáyé tó tẹ̀lé kí ló pé ebi ìyàwó ẹ̀ ní kílé tó kó sáì. Ebi ìkan tí wọ́n kọ́ bá níyàwó lórí kílé tó sáì. Pọ́ǹtì kan nìyẹn bẹ̀ yẹ. Ẹ lè mọ̀ pé wọ́n jọ program ẹ̀ ní. Ìgbà kan wọ́n kó ẹ̀ tán sẹ́rí ọ̀rọ̀ tó lọ sọ lálẹ́ ẹjọ́ yẹn gẹ́gẹ́ ní TikTok tó tu láṣìírí. Ìyẹn ló jẹ́ kó rò pé òkè ọ̀dà ají ló jẹ́ kó bá àwọn àfa gidi ní àjèjì ní jáde. Àwọn ìgbà tó wọ́n lọ study àwọn àfa yẹn before kó tó ní case ìwé ìdí, àwọn àfa yẹn ti lọ sórí ọmọ tó lọ ṣe program. Àfa yìí gidi ni ó ti lọ sí orí rédíò ṣe tó yọ tó ti lọ mọ́ ṣe program wá síbẹ̀. So orí yọmí mọ́ àwọn àfa yẹn wá òun wá step down, àwọn àfa yẹn wá gbé jáde tó wá continue kan máa attack Àgbàlá Gabriel, òun wá wà lọ́dájí. So ó wà lọ́dájí tó nígbà tó wáyé sọ̀rọ̀ tó ìgbà tó jáde èké ló wá sẹ́gbẹ̀ pé kò ní dá fáwọn tó ń support Àgbàlá Gabriel ayé ẹni fans àti ẹni tó ń support Àgbàlá kò ní dá fún papọ̀, obìnrin wá sépè. Ìwọ iná.
Sórí Yọmí ló ṣépè bẹ́ẹ̀? Sórí Yọmí ló ṣépè bẹ́ẹ̀?
Yes, ó padà jáde wá bẹ̀bẹ̀ pé inú ló bí o. Ó ní kò ní dá fún yín, ẹ̀yin fans àtẹ̀yìn àtẹ̀yìn support, kò ní dá fún yín papọ̀. Ó sẹ́gbẹ̀ báyẹn náà, ọmọ ilé ìwọ̀n Àgbàlá Gabriel ló bá wí.
Ọlọ́mọ ẹ̀
No, so ó ti rí pé ẹnu ti kọ àwọn ẹni foníṣò lára náà, ó wá ń pè ọ̀dàjì, ó wá ti àwọn ẹlẹ́gìrì yẹn síta káwọn máa play game yẹn lọ. Náà ẹ wọ́n máa wọ́n case ibi táwọn ti wá finish o. Ọ̀sẹ̀ tó sọ wípé Ọlọ́run ṣe lọ́sọ̀gbọ̀, ẹ̀gbọ́n family ẹ̀gbọ́n náà fi jẹ ọ̀gá ọlọ́pàá lọ́sọ̀gbọ̀, wọn náà fi jẹ ọ̀gá ọlọ́pàá lọ́sọ̀gbọ̀, ti di ọkọ̀ ní ẹni case ìsìnkú pọ̀ màmá ní láti máa wí case yẹn pé ìṣe ọ̀gbọ́n náà fi jẹ ọ̀gá ọlọ́pàá lọ́sọ̀gbọ̀. Ọ̀sẹ̀ kejì tó tẹ̀lé lọ́gbẹ́ case àgbáyé lọ́sọ̀gbọ̀, lẹ́gbẹ̀ẹ́ sọ́sọ̀gbọ̀, lọ́kọ̀ tó sọ̀ fún lọ́sọ̀gbọ̀. Ìwọ́n sọ lórí program ní last week wípé o celebrate lórí radio station nípa ọ̀gá ẹni ọ̀gá ọlọ́pàá pátá ní Òṣogbo. Wọ́n celebrate. Following weekend, wọ́n gbé Muyideen, wọ́n gbé pẹ̀sán fún pẹ̀sán wà láti Òṣogbo pé wọ́n kọ́ pẹ̀sán Àgbàlá Gabriel látòṣogbo. Àfa ìdẹ́mi ó wáyé ló ṣe wá sí program. Ẹ wá sọ fún mi, ó mọ̀ òun ojú ti ka mọ́ gbogbo ẹbí ẹgbẹ́ tó bá jẹ́ tó bá máa sọ̀rọ̀. Ẹ lọ wo live program tó ṣe tó sọ pé kinní kan, ẹ pé body language ló sọ pé àwọn ti ká nǹkan mọ́. Body language ti jẹ́ káwọn èèyàn pé iye gbogbo ìwọ mọ̀ nípa nǹkan tó ṣe yìí. But why you doing all this thing? Ọgbọ́n wò, ọgbọ́n wò lọ́sẹ̀ òde nídẹ̀ ìgbà tí lédè ẹsẹ̀ jáde Gbogbo àwọn Fresh FM rédíò, gbogbo àwọn ló gbé èdè ó dẹ̀ ń tàbá sí wọn náà. Wọ́n gbà tó pé wọn nìkan ni first lady ní gbogbo tán tán lè ṣe gbogbo Ìbàdàn ní gbogbo Nàìjíríà. Gbogbo àwọn tó ti dé before wọn ilé ogun òwò náà wọ́n fi ẹ́ náà bọ̀. Kò lè dùn mí fún o, kò lè dùn mí fún láti sẹ́yìn mo ní sí tí ò lè dùn mí fún. Hello?
Mo ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ lọ.
Ẹ wọ́n tó lè dùn mí fún gbogbo yẹn máa gbọ́ mi lónìí. Tìjáde sẹ́yìn mọ̀ kí sẹ́yìn mọ̀ pé kọ́ dí àmsat tó ní Q radio tó wà ní Ghana ètò ẹ̀kọ́ ọmọ bàbá Oríyọmí ni.
Náà ń ṣọmọ bàbá o.
Ọmọ bàbá ni wọ́n náà.
Wọ́n kàn máa lọ ṣe.
Ẹ lọ sí wádìí.
Èmi náà ti ń wo kíní ẹ pé báwo lòun náà ṣe máa jẹ́ àmsà.
Ọmọ bàbá ni wọ́n tí bá sọ òótọ́ fún yẹn lọ kọ́ sílẹ̀ lẹ́nu. Ọmọ bàbá ni wọ́n sọ ọmọ bàbá.
Ẹ̀hẹ́n, kí ló wá kẹ́ ó yá, kí lẹ fẹ́ jìrà, kí lẹ fẹ́ jìrà jáde?
Ẹ máa gbọ́ mi, ó ní tó so mọ́ kéèkì mo bẹ sákò ní Ìbàdàn. Long story ni o, màá mú kẹsẹ̀ jáde, màá sẹ́jẹ̀ sí yín. I rest my case.
All right.
Lórí ọ̀pẹ wọ́n fẹ́
Ẹ gbọ́dọ̀ send fídíò tẹ́lẹ̀ máa send o.
Lọ́nà ọ̀pọ̀ fẹ́ kọ́ kí legacy bàbá wọn. Wọ́n di ogun ní Ìbàdàn rẹ̀, àwọn tó bá wọn ìjìnlẹ̀ ọ̀rẹ́ dáadáa. Bọ̀ máa sẹ́jẹ̀ sí àwọn èèyàn àti wọn pẹ̀lú wọn for long long story ni. Bọ̀bá yẹn tó ṣe tábìlì tó sọ́ngbà gbogbo tó go through. Màá wá jáde, màá sẹ́jẹ̀ sí yín.
All right.
I rest my case.
All right. Ṣé tí wàá gbọ́ báyìí, ẹ̀yin èèyàn wa? Ṣe rí pé Yorùbá léwu gan?
Ó lágbára o.
Yorùbá léwu gan. Dead Yorùbá, ah, Yorùbá á wicked gan.
Alẹ́ mi dáríjì ni.
Àtọ́.
Àwọn kan wà bẹ́ẹ̀.
Àtọ́.
Ọ̀lẹ́ mi dáríjì tó bá ṣẹ̀wọ̀n ẹ.
Abọ́sẹ̀dé, Bọ́sẹ̀dé, ah no, Bọ́sẹ̀dé kọ́ o. Bọ́sẹ̀, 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 Bọ́sẹ̀ tọ̀. Mummy Junaid, mummy Apalamba, mummy, ẹ bá wa mute. Ṣe ẹ ká sọ mà, Mrs Junaid?
Ìbá wọn pé service wọn da.
Ah, mo ibo ti dáa ni. Mummy, service yìí ló tán red lẹ̀ báyìí. Mrs Junaid, ok. Yẹmisí, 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 ah, ṣé network ẹ̀yin náà dáa ni?
Mrs. Yemo.
Ẹ ọ̀ mute o. Yẹmisí, Mama D, máa sọ̀rọ̀ ẹ lọ. Mama D, hello, hello.
Hello, sir.
Yeah.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ok.
Mo wà okay o.
Ọ̀rọ̀ tẹ́ sọ ẹsẹ̀ yẹn ni ọ̀rọ̀ tí mo fi sunkún mọ́júmọ́ láàárọ̀ ìpele mi àtọmọ mi Nàìjíríà nìyẹn. Àwa Yorùbá àdá, mo regret being a Yorùbá. I regretted being a Yorùbá. Àwa Yorùbá àdá. Afẹnilójú. Wọ́n fata sẹ́nu ni. Ẹ máa rò pé ẹni tó nífẹ̀ẹ́ yín ni kí Yorùbá máa dúró pé máa ba tiẹ̀ jẹ́, máa wò bó ṣe gbàwé nílùú yìí, kí ni gbogbo tá à ń fà, kí ni tá à ń rò, kí ni tá à ń lé. Tí Ibo bá bẹ́ bẹ́ ẹ jà, Ibo lè yọ ìbọn, Ibo lè yọ àdá, ibi tó mọ náà ó parí síbẹ̀. Wọn ò ní gbórúkọ ẹ lọ́lé oníṣègùn, wọn ò ní gbórúkọ ẹ lọ́lé onífá, ó parí, ó parí síbẹ̀ nìyẹn. Haúsá mélòó lẹ rí nílùú yìí tó sọ pé òun jápa, mo jápa, mò ń jápa? Ìfúgàn tán bá tiẹ̀ wá sílùú yìí, wọ́n wá kàwé ni. Ẹ wo wàhálà táwa Yorùbá ń ṣe. Tẹ́ ẹ bá dé iṣẹ́ kíára, Yorùbá ni gbogbo all dirty jobs, Yorùbá ni wọ́n ń gbé fún, torí pé iṣẹ́ ọwọ́ wa ò dáa, inú wa ò dáa. Òun la ṣe ń bára wa in that situation, especially àwọn Ìbàdàn. Kọ́lọ́n kó ṣàánú fún wa. No matter bí ìwé tó wù kán kà láyé yìí, tó bá rí Ìbàdàn, tó bá réjò, sá fún Ìbàdàn kó tó sáfẹ́jò. Ẹ wo level of understanding kí Oríyọmí sí náà. Ẹ gbọ́ ọ̀rọ̀ kan báyìí tó sọ nínú program ẹ̀ kan báyìí níjó òní tó sọ, ó ní hà ẹnìkan bá ràn lọ́wọ́ síbẹ̀, Ìyá yẹn ó ní kí ni ìyá yẹn fẹ́? Ìyá yẹn ní kò ń tiẹ̀ nílé lórí, kò ń ṣe gbá. Ó láwa ìkọ́lé fún yẹn ní àyè ọ̀tọ̀ làwọn tó ń kọ́lé fún yẹn, àwa ìkọ́lé fún yẹn o. Imagine that. Wọ́n á máa lo indirect word láti bálùwẹ̀ sọ̀rọ̀. Ẹ̀ẹ́dẹ̀ máa rò pé ẹ̀ dáadáa ni wọ́n. Àwa ni ká tọ́jú wa wa o. Èyí tó bá jẹ́ Yorùbá, kó rò pé ọjọ́ kan wà òun àjọ náà ní pè.
Àti láìka máa ba ayé ara wa jẹ́ jù. Ibi tá a máa ń lè ṣánmọ́ nìyẹn, a máa ń lè ṣánmọ́ bẹ̀ gan.
Ibi tá a máa ń lè sọmọ́ nìyẹn. Àárín ibi tó da láyé yìí tó bíbí ìbá ẹ̀dá ẹ̀bá Yorùbá bẹ̀.
No.
Àwọn ló máa kọ́kọ́ bá yín sọ̀rọ̀, àwọn ló kọ́kọ́ mú, ló máa mú hand of friendship wá. Tó bá sí Yorùbá bá súnmọ́ ẹ, ó fẹ́ mọ ibi tó kù sí kó mọ ibi tó ti máa jà ẹ.
Ẹ wo bí ẹ wo bí ẹ jẹ́ ń gbé yín débẹ̀, màmá. Nínú gbogbo àwọn ọmọ Yíbò àtàwọn ọmọbìnrin tó ń ṣe content, àwọn anáwọn ọmọ Yorùbá tó ń ṣe content, èwo ló wà òkè tó àwọn ọmọ Yíbò àtàwọn ọmọbìnrin yẹn?
Wọn lè wá òkè because iṣẹ́ wọn ò dá, inú wọn ò dá.
A ní àwọn, a ní babaládò, babaládò, a ní àgbàkàmọ́.
Iṣẹ́ wọn ò
Tí ò bá gba fundraising, kò lè wá òkè, kò tí ì wá òkè tó bẹ́ẹ̀. Ó ń gbowó, ó ń gba, òun náà ń ṣe fundraising ni Kàmọ́.
Eléyìí tí wọ́n ní ó àbí tó fi ọ̀rọ̀ ẹnu ẹ̀ àbí ìsọmọ àwọn triplets báyìí, ǹjẹ́ gbúrò ẹ̀mọ́ lábáyìí?
Àti Trinity.
Tí wọ́n ṣáàjì nígbà kan.
Ẹ tún wo orú Trinity yẹn.
Trinity.
Trinity.
Ǹjẹ́ gbúrò ẹ̀mọ́ láti ọdún yìí? Ǹjẹ́ gbúrò ẹ̀mọ́?
Ó tiẹ̀ wà, ó tiẹ̀ wà, ó ń wà bẹ̀t, kò dàbí tí wọ́n lè ta, wọ́n ta lẹ́nu tó àwọn ará bí àwọn ọmọbìnrin. Ẹ lọ wo Mike, brother Mike, ẹ lọ wo mansion tọmọ yẹn kọnu content.
Can you imagine?
Ẹ lọ Ẹ lọ wo kí ló kọ bọ̀bọ̀ yìí náà, Untouchable Comedy.
Yorùbá ò dáa.
Ẹ lọ wo mansion tọmọ yẹn làmọ́lẹ̀ nínú content creator. Ẹ wá wo àwọn Yorùbá content creator títí wa, wọn ò rí nǹkan mú bọ̀, bọ́ ṣe lọ́nà ṣe bọ̀.
Ẹ wo eré tó ń pèrè, ẹ wo eré tó pèrè náà ní chicken, chicken, chicken yẹn, kìnìún kan díje chicken yẹn. Ẹ wò ó, gbogbo ẹ bala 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 bala, because inú wa ò dáa.
Ó bálabàlà bíi bala blue.
Àwa Yorùbá ò dáa.
Bálabàlà bíi bala blue.
Ah, ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa o. Kọ́lọ́n kó mú ẹ̀jẹ̀ burúkú mú kó. Èmi àti ẹ̀kọ́ yọ sọ̀rọ̀ ní Ṣakílẹ̀nì, ń tá a sọ títí nípa ọ̀rọ̀ Yorùbá nìyẹn. Wọ́n á dúró tiẹ̀ lọ́rùn níbi tí ẹ̀ ṣe máa bàjẹ́ ni.
Ah, tí tó bá ti dé orí ibi kìtì, tó bá ti di pé kórí kìtì ẹ bàjẹ́ yẹn, ah, mọ́sù wọn máa yọ báyìí ni, wọ́n á kó sanlé lórí ni.
Wọ́n lè lọ sọ́nà tó jìn. Ah, ah. Kí ni wọ́n máa dùn sí nǹkan rẹ? Yorùbá, inú wa ò dùn sí nǹkan rẹ rí, àfi kó máa bàjẹ́, máa bà tiẹ̀ jẹ́, máa bà tọmọ ẹ jẹ́. Kí ni ṣé promotion nìyẹn ni? Ah, in fact, a ní ìdílé àkọjẹ́ ká káwọn ọmọ tiwa ò kọ́lọ̀ mú ẹ̀jẹ̀ burúkú kó mú kóònù ẹ̀jẹ̀ wọn. Ẹ̀jẹ̀ máa bà tiẹ̀ jẹ́, mo fẹ́ bà tiẹ̀ jẹ́, mo ò ní rọ́nà, kọ́lọ̀ kó mú kóònù ayé wa o.
Ẹ ṣé gan ma, ẹ ṣé gan ma.
It's a terrible thing.
Ẹ ṣé gan ma.
Ṣé mo lè sáré sọ̀rọ̀ kan?
Go on.
Ẹjọ́ kan máa gbé program sílẹ̀ lórí Yorùbá. Kò ń ṣe ilé ìjọsìn gan.
Mummy J babe, a ní a lot tá a fi ṣe. Mohbad ni ò jẹ́ aráyè ṣe nǹkan míì.
Ilé ìjọsìn gan, nílé jájá tí worship, ó tún wọ́ọ̀sì. Tó ń dálé orílẹ̀ orú, tó ń dàgbéyàwó orú, ìwà ìkà. Àmọ́ báyìí máa wájọ́ kan, I don't know. Inú mi ti ẹ̀dùn, Ghana ló bí mi sí.
Olórí burúkú ya, olórí burúkú yẹn Starboard. Nígbà tèmi àti ìyàwó mi tí mo gbé wọ̀ lóyìnbó ta níjà ń bì báyìí, mo bá lọ mi tí mọ̀ yẹn Starboard aláyé bàjẹ́ yẹn ń gbà yẹn. Èmi rò pé ìyá gidi ni, wípé ìyá tó ń torí ọmọ ṣe ni. Mi ò mọ̀ pé ìyá tó ń ba ayé ọmọ jẹ́ ni. Bá kẹjọ lọ sí ọ̀dọ̀ yẹn Starboard, ìyẹn Starboard tó nù ń bá wa parí ìjà. Ṣe rí ọ̀rọ̀ tèmi bá sọ ń bì báyìí, á pé ìyàwó mi, á trigger ẹ̀ wípé ọkọ rẹ ó sọ pé aṣẹ́wó ló ń ṣe, ọkọ rẹ ó sọ pé òun lòún gbé ọwọ́ lóyìnbó, ọkọ rẹ ó sọ pé ọ̀rẹ́ rẹ ń bóun sùn. Àwọn nǹkan tí mi ò sọ, àwa adẹ́tún pè mí padà, á tún sọ màá ní á ní ìyàwó rẹ sọ pé ìwọ kọ́ ló gbóhùn wọ̀ lóyìnbó, ìyàwó rẹ sọ pé kinní kan ọ̀tọ̀ ní tó tún máa sọ fún mi. Èmi náà máa ní kò rí bẹ́ẹ̀ mọ́ mi, kò rí bẹ́ẹ̀ mọ́ mi, kò rí bẹ́ẹ̀. Mi mọ̀ pé block lé tí mo ti build ló ń yọ ní kọ̀ọ̀kan. Èmi ò mọ̀, èmi ò mọ̀. Òun ló sọ mí di speaker dòní olónìí pé ah, èmi rò pé wọ́n ń bá wa parí ìjà, mi ò mọ̀ pé block lémi ni wọ́n ń fàyọ ní one by one tí lémi fi dàrú tán. Mi ò mọ̀ gbà. Complainer mi wá dà accuse, wọ́n wá fún mi, wọ́n gbẹ bí Abọ́sẹ̀dé alámá, wọ́n fún mi gbẹ o, wọ́n wá fún mi gbẹ. Wọ́n wá lọ gang up, ó wá mú ìyàwó tó blackmail mi lọ́dọ̀, ó wá mú sábẹ́. Complainer mi bá dà accuse. Yóò bá làwọn ará Dublin náà, ibi tóun bá tún rojọ́ dé, àwọn ará Dublin náà wọ́n á tún dìde pé, "Ah, na so e dey do." Àwọn tó mọ̀ mí rí, na so e be, na bó ṣe máa ń ṣe nìyẹn. Ah, ìgbéraga ẹ ti pọ̀ jù, àwọ̀ party, á máa náwó, á ṣe gbá bẹ́ẹ̀ pé òun nìkan ni.
Tí wọ́n gbọ́ pé wọ́n mú mi lọ́dún náà fún driver license tí mo wà nú pépà, gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní lọ ra pépà ni. Pépà wọn ò mọ pépà ká o. Kọ́kọ́ confam pé wọ́n mú mi, wọn ò mọ wọn látijọ́ tó ti ra pépà mi, wọn ò dé di pépà mọ́. Bẹ́ẹ̀ pépà tọ̀dọ̀ mi, mo jẹ́ kí àwọn Evening Herald tó tà nígbà yẹn, wọ́n ra pépà mi, gbogbo wọn ń pín sọ́wọ́ wúyọ́ ẹlẹ́yẹlẹ pé, "Ah, they don catch am, wọ́n ti mú un, ṣóun nìkan ni." Ẹ tún wá wò, nígbà tó mú mi yẹn, Yorùbá ló wá bá mi, ló lọ gbé mi fún ọlọ́pàá. Ó wá bá mi pé kí n bóun ṣe the same thing. Ó dẹ̀ wọnú ilé mi, àṣẹ láti fi mọ ilé mi ni. Yorùbá ló lọ sọ̀rọ̀ mi fọlọ́pàá pé I'm doing this. Ọlọ́pàá ò mọ̀ pé mò ń ṣe. Yorùbá tó wá bá mi fúnra rẹ̀ pé òun fẹ́ kí n bóun ṣe, mo ní à mi ò ń ṣe mọ́. Ó bẹ̀ mí, ó bẹ̀rẹ̀ sí ní bẹ̀ mí ni, bàbá ọkọ mi kò rí bẹ́ẹ̀, bàbá ọkọ mi kò rí bẹ́ẹ̀, obìnrin bìnrin àṣọ ń dó ọlọ́pàá ní Dublin bí èmi ò mọ̀. Àṣọ ọlọ́pàá yẹn ló ń ṣiṣẹ́ fún ẹni tó náà máa mú driver license wá pé kí n bóun ṣe kí ni. Ó kàn ní òun bọ̀ kóun lọ múnú mọ́tò, àṣé láti fi lè locate lé mi ni. Ṣe tó ní kóun lọ múnú mọ́tò báyìí, èmi bá dẹ̀ dúró, ó máa tó dé, ó máa tó dé, ó máa tó dé, ó máa tó gùnkè padà, á tó gùnkè padà. Nígbà tó máa ẹni tó wá níbo ló wá wà, èmi fẹ́ ṣe nǹkan mi, ẹ ló má dààmú bo lẹ́wà. Ló bá ní ah, òun gbàgbé kinní yẹn sílé, nǹkan kan, òun fẹ́, òun á rí mi létà. Èmi ò dẹ̀ àṣẹ àtijọ́ yẹn lọ́lọ́pàá ti bẹ̀rẹ̀ sí ní ṣọ́ mi. Mo wá ń bi í léèrè pé kí ni géènì ẹ̀ ń sìn báyìí? Nǹkan tí mò ń ṣe yẹn ò lè ṣe, èmi dẹ̀ ń ṣe táwọn èèyàn benefit inú ẹ̀ bẹ́ẹ̀. Ńgbà tí ìwọ̀n àṣẹ mọ́ ìsìn, kí ni géènì ẹ̀?